Hello everyone, welcome to Toyeen Talks and Tia Donate Mini Part 2. Thank you very much for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pé ìjà gbòòrò níjà Ìbàdàn ìbọn jẹ́ ìbá ti lé lọ 70, ẹ mọ̀ pé mo ti ń gun ládàá 70 lọ́gbà ó lẹ́gbọ́n ṣe 50 náà. Ọjọ́ wo mo ṣe 50 years náà? Tí n bá jí láàárọ̀, kìíní yà wá gún mi bí ẹ̀gùn bí tó níṣàngó. Jẹ́ n kọ́kọ́ bẹ́ẹ̀ lọ wá Àṣàkẹ́ bẹ̀rù, bóyá mo lè gẹ́ta Àṣàkẹ́ bẹ̀rù. Táyọ̀ ọmọ Ìbàdàn bá lè pè mí, tẹ́ bá lè, èmi ò mọ̀. Tó bá wá jẹ́ pé àìsàn ni, èmi lè má mọ̀ láìsàn. Á kàn mọ̀ wù mí pé kí n bá yàn jà, yóò kàn mọ̀ wù mí pé kí n bá yàn jà. Wá ní lọ Àṣàkẹ́ bẹ̀rù.
Mummy, ẹ kálẹ́ mà.
Báwo ni ìdáwó ní láìsà tí mo wà o?
Ah, okay ma.
Ìbéèrè mo fẹ́ béèrè tí mo fi pè ẹ́, bí n bá ti jí láàárọ̀ báyìí, ìjà kan mọ̀ ń wù mí jà ni. Nígbà mo fọ́ ògiri lẹ́sẹ̀ gbàgbà igbó, mo wá wò pé ṣé Ìbàdàn ló àbí ò mọ̀nà, ṣé tó ìbá dàgbẹ̀yẹ̀ òyògùn jà ni, kí ló àbí kí ni àìsàn sọ pé wọ́n tó ń kàwé ju gbogbo wa lọ, ẹ̀yìn wà pàṣà bí Ìbàdàn náà, kí ló lè fà á tí n bá ti á dẹ̀ pé kí n lọ jà lórí social media, tí màá rí jà, màá kọ́ máa la ògiri, màá tún bọ́ síwájú mọ́tò mi, màá ṣẹ́ mọ́tò mi nígbò? Kí ló lè fà á náà ní 63?
Oríkì wa ló rò wá.
Ṣé wò gbàdúrà pé tó bá wọ 60 something kò rí kí ṣe mọ̀ ọ̀rọ̀ ọ lọ?
Ah, wọ́n mi. Nígbà tá a ti sọmọ àlè, tá a fi dàgbà, tẹ́ fi dògbò.
Ṣé pé bí ìṣe bá kú nù?
Lágbára Ọlọ́run.
Jẹ́ kí n jọyìn Àṣàbí Ìbàdàn pẹ̀lú ẹ̀. Ó dà pé wọ́n wá wọ́n mi lépè ni, ó wá wọ́n mi lépè ni.
Irọ́ bọ́mi, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ọlọ́ọ̀ni jẹ́ àdàgbà ká má wà á.
But téèyàn bá dàgbà, téèyàn ti ń lọ́mọ ọmọ, kí pé mi ń dojú tẹ bí mò ń dojú tẹ ara mo tó ń dojú ti gbogbo àwọn tó ń tẹ̀lé mi pátápátá. Bí bó ṣe ń ṣe èmi sẹ́, tí má ti jí láàárọ̀ báyìí, màá kàn sẹ́ ògiri ló gbígbàgbà gbígbà, màá tún mú ògiri, màá tún máa gé jẹ́. Àṣàbí Ìbàdàn, kí ló rò pé ó fàǹtí ẹ̀? Ọmọ kò bọ́mọ jẹ́.
Máa kílẹ̀ ń gé jẹ mà.
Ìyà ní í jẹ ọ́. Okó ọkọ rẹ mò ń gé jẹ.
Ah, mi ò gbọ́ ọdún, mi ò wọnú má rẹ̀ òpònú ni ẹni. Mo gbọ́ tẹ náà gé nǹkan jẹ, mo wá ní kí ni nǹkan yẹn.
Ẹ okó ọkọ rẹ ni àti ti bàbá rẹ.
Ọmú rẹ náà gẹ́gẹ́.
Á dáa fún ẹ. Àwọn ọmọ Ìbàdàn ló wà lórí láì yẹn. Ọmú bàbá rẹ, ọmú àti ọmú ìyá rẹ, mo join together. Ọmọkọ́mọ, ọmọ tábúrò bàbá rẹ tó fẹ́ bá àbúrò bàbá rẹ ń kó bọ́ ọmọ jẹ́.
Ẹnu mú ìyá rẹ̀ bàbá yìí náà, ìyá rẹ̀ sí gbọ́mọ ara yìí jẹ tó fún yín náà ń já jẹ ni.
Ìyà ní í jẹ ọ́.
Bí wọ́n ṣe mọ̀ fúnra wọn nù, wọ́n mọ̀ dáwọn lóhùn ọ̀rọ̀ wọn ìyé yẹn.
Ah ah, gunfighting, ṣé gunfighting ló tún bá dé ni? Ibi Ìbàdàn gbogbo wa.
Ẹ kí ní tẹ̀yìn náà wà fúnra yìí.
Ìyá rẹ̀ ni mò ń bù.
Ẹ̀sẹ̀ ìyá rẹ̀ táwa bí.
Ọ̀nà ẹ̀yìn Tí mo sọ náà nìyẹn, ara yín lẹ̀ ń bù.
Ẹ wá o, ẹ wá o, ọ̀rọ̀ mi ti wá kó lójú lásán. Wá gunfighting lórí mi lórí Facebook. Àwọn ajá gan gunfighting, ẹ̀yin ọmọ Ìbàdàn náà tún gunfighting. Ibo mo wá fẹ́ yí sí báyìí ní ìsìn? So òótọ́, kí ló fà á?
Lẹ́bi tá ìyá rẹ̀, ìbò lẹ́bí ó yí sí.
Èmi kọ́ ìyá ẹ̀. Point of correction, èmi kọ́ ìyá ẹ̀. Ìyá ọmọ ọmọ ìyá ọmọ ẹ tó bí.
Wa nù ní sẹ́ẹ̀fọ̀ ìbò wa ni.
Ẹ tó bá máa dì náà wá.
Ẹ yóò kẹjẹ wá béèrè, ṣé bó ṣe máa ń ṣẹ̀yìn náà nù? Tẹ́ bá jí láàárọ̀, ẹ kàn mọ́ bu gígẹ ni. Èmi máa ń bu gígẹ láàárọ̀.
Wọnú ló máa ń ṣe bí kó bu jíjẹ.
Jọ pé jí ń bẹ̀lẹ́ ńkùlé mi, tí má ti jí báyìí, tí má ti gbọ́kọ́ gbá ògiri báyìí, má kọ́ lọ ńkùlé, má kọ́ máa kó gígẹ. Kí ló lè fà á?
Mo máa ń ṣe bíbí kí.
Màámi, bí kí n ti ẹ̀rẹ́ ní bú mi kí n bú ní sẹ́tẹ̀ ẹ̀rọ máa ṣàbí ṣe ló má dàbí kí n kọ̀ bú.
Ókè, ọmọ ṣe ẹ̀yin ọmọ mi mọ́ ṣẹ̀yìn náà bẹ́ẹ̀.
Ah, irọ́, kìí ṣe mi, wọnú tó máa ń ṣe bẹ́ẹ̀.
Yóò ṣe sẹ̀yìn ganan kú mọ́ mi. Lásà bí ó ṣe sẹ̀yìn ganan kú lórí TikTok ní àbí bí ogun ìdílé. Yóò sẹ̀yìn ganan kú báyìí ẹ̀rọ ogun ìdílé ló ga bẹ̀ ni. Yóò wá sẹ̀yìn ganan kú. Yóò ṣe Tàbí mọ̀ rò pọ̀.
Ìyẹn Àṣàbí Ìbàdàn. Ṣé wà lórí, ṣé ó ti ń dára lórí TikTok ni?
Ìdí ń dánwò lórí TikTok mọ́.
Àwa ṣẹ́yìn gẹ̀ẹ́ jíjó mi ẹsẹ̀ yín ganan kù.
Ẹ yóò ṣe sẹ̀yìn ganan kú rẹ̀ bí ogun ìdílé. Kíkiri kan bẹnu yẹ́mọ̀yẹ́mọ̀ yìí.
Ṣé mo ní káyẹ̀ wá jà ní àbíkẹ́ àbí irú àwọn ọ̀daràn wo mo tó kó wọlé yìí nítorí ọlọ́ ẹ̀rí ara wọn tó ń búra wọn? Ó ló ṣẹ́yìn gbọ̀nà kù bíi ti kinní kan, ó tó sọ pé ṣẹnu yánmọ́yánmọ́.
Ọjọ́ tẹ́ ẹ gbé mi àti wọnú sórí aago kò ní làákàyè. Nítorí kó fi ní làákàyè ló fi ní fùrọ̀.
Sago gúgù ìrí sago gúgù rí òrí rẹ̀ ìrí kan tó ṣoṣo tó ṣoṣù kù mọ́ di ẹ̀ rẹ̀ yìí rẹ̀ ni ẹ àbí bíi bọ́ọ̀lù ICC.
Bí pàdé yẹn bá fẹ́ gòkè Mọ̀lété òkè tí ẹ ti.
Ẹgbẹ́ náà yìí méjèèjì tí mo pè yín fún.
Èmi kò yé mi gan kò iṣẹ́.
Mo ní kẹ́ wá cancel, mo ní kẹ́ mo pè yín kẹ́ wá cancel mi. Èbú ara lẹ̀ ń búra yín. Ṣé wọ́n ṣépè fún wa pé ṣé wọ́n ṣépè ká máa jà ní? Ṣé wọ́n ṣépè pé ká máa jà bàdàn ní? Àbí ìwúra dáradára wo lélẹ̀?
Lórí kí ìjà gbòòrò làrùn ọba pé ọ̀rọ̀ gbòòrò oríkì òsì lórí kí wọn. Wọn bá ti mọ̀ mọ̀ sí àbí. Fún ẹ̀ka tó mọ̀ sọ lórí àròríkì bú sọnù.
Ara oríkì tá a mọ̀ sọ náà ni.
Àìnójútì náà nìṣòro ayé wa. Mọ́ mi ò lójútì. Bá mi ò lójútì. Ìyẹn sábọ́ọ̀dù náà tó jẹ́ ìyá wa náà mo ò lójútì. Wọnú kò ní láàká lọ́pọlọ.
Ìwọ ìyá àtàbí yóò lójú tí ikọ́ bọ̀. Kéèyàn ó wà kó rẹ́jú kalẹ̀ bí ọmọ òkú ọ̀run yìí ó lójú tì àbí bí aago kan ọ̀sán.
Kò gbé mo dèdè rìn.
Ìrònú kan báyìí sí lọ́rọ̀ rẹ̀.
Kò sí láàká ìkankan.
Ah, èpè ìyáwó àbàdàn lóòótọ́ mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní ẹwà àwọn tí mo ní kọ́ wá cancel mi yẹ́nì bó ṣe ń búra wọn. Iye ó ní ilé ó ní wọnú òní làákàyè.
Àní kò ní ròdù kankan kó ronú rẹ̀ bó ṣe wà ó. Ó ti fi rò pọ̀. Kò ní ròdù kankan.
Sórí tí Kẹ́mi Mọ̀ṣúdì kọ mi tẹ̀ mọ̀ pé òun ló kọ́ mo fọ́ ó ní mọ́mí àwọn wèrè lẹ́gbẹ́ sórí kọ́ ṣẹ́ni tó kọ ṣé máa ń pín nẹ̀kẹ́lẹ̀.
Wèrè wèrè kẹrin tó ń sọ̀rọ̀.
Ọmọ àlè mọ̀ nìyí o.
Òpònú.
Mọ̀ọ́mí ẹ mọ̀mọ̀ dá yùn lọ ọmọ àlè mọ̀ ní. Ẹ mọ̀mọ̀ dá lọ ọmọ àlè mọ̀ ní. Ẹ̀ ń dá yùn lọ ọmọ àlè kánú.
Ara wa ló náà.
Sọmọ sọba bàdàn tán ni ìlú wo ló ti wá?
Ara àwọn tẹ̀ ń wò, ara àwọn tẹ̀ ń wò.
Òkè àwọn aláàárẹ̀, òkè àwọn aláàárẹ̀. Ó dàpọ̀ máa bẹ́ òkúta ni aláàárẹ̀ ni, aláàárẹ̀ ni.
Aláàárẹ̀ ni. Aláàárẹ̀ ni. Ó wà lára àwọn tẹ̀ ń tọ́jú.
Ṣé ẹni báyìí méjèèjì o ẹ̀ dìsẹ́ǹtì? Èmi rò pé ọmọ mi ni yín. Mo ní àárẹ̀ wo ló ń ṣe ìyá yín?
Kò sọ́mọ́rẹ́ kan lára àṣàbí náà kéèyàn mọ́ pàrọ̀
Láì sábà sọ pé má sọ pé ọmọ pọ̀ bí ọsàn bọ́ wọnú ọlá ní jẹ́ bẹ́ẹ̀ ọmọ tí ó lò sí.
Wèrè làwọn eléyìí.
Kéèyàn owó Ìbàdàn tuntun kó lọ́rọ̀ ọdún wà wá láì kó lóun bá wa jà. Mọ́mí lé ẹgbẹ́ nìyẹn ò ní ròdù. Láwọn tó jẹ́ wípé èébú la à ń búlẹ̀ ara wa jí ni tí Ìbàdàn ó bá jí ọ lórí bẹ́ẹ̀dì láàárọ̀. Yẹ́n lórí ibú ara rẹ sọ́ọ̀dì jíde ńlẹ̀ ilẹ̀ bá ti mọ́.
Báwọn ìyá wa sì ṣe máa ń jí wa nù. Wọ́n mọ̀ gbọ́ eléri ibú olóorun òfò.
Orí kú bọ́ bí ọwọ́ aṣọ ẹ̀rí jẹ́.
Olóòrùn yà òórùn tó pa bàbá rẹ nù.
Àṣàbí ẹ Àṣàbí má bu owó Àṣàkẹ́ lè bu ara mọ́. Kí ló mí pọ̀wọ́ ẹ̀rí kúkú kúkú.
Ẹ fi ilẹ̀ ẹjọ́ ṣe kú ní pẹ̀lú ẹsẹ̀ lẹ́kẹ̀kẹ́ gbé ẹjọ́ bọ́ bú mi.
Ẹ̀rí di wèrè bó ṣe fọ́n kálẹ̀ bí náà wẹ́dà ò ní làákàyè pápá ò ní làákàyè ni. Mọ́ mi ń bẹ lórí fóònù, wọ́n bá wa sọ̀rọ̀, ó wá ń hó bí ẹ̀rọ ọ̀lọ́gì.
Ẹ ṣé mi mo wá kó bọ̀, ṣé mi mo kó bọ̀ ságo gúngún onídìí fúnpọ̀ bíi búrẹ́dì ọjọ́ òbí, ṣé mi mo kó bọ̀, ṣé mi mo ní o ṣe ṣe kó o ṣe di fúnpọ̀ bíi búrẹ́dì Agége, ṣé mi mo kó bọ̀?
Ẹ ẹ lè sọ̀rọ̀.
Kí ló dé?
Ẹ lè sọ̀rọ̀ náà mi. Ẹ rí pé kò sí làákàyè, kò mẹ̀gbọ́n kò máa búrò. Ọmọ àlè ọmọ aláyà gidi gidi bí òkè sápàtì òpònú tí
Ó lẹ́kọ̀ọ́, ó lẹ́kọ̀ọ́, lórí rẹ̀ ṣe dàbí ti Sam Larry, ó lẹ́kọ̀ọ́.
Orí ọ̀ dàbí Sam Larry ọmọ.
Wọ́n sì jọra, wọ́n jọra.
Ọkọ̀ olóróró tó mọ̀ fi parí kórìí rẹ̀ mọ́ dàbí ti Sam tá bá sí ọmú wọ́n lu tiẹ̀ bàjẹ́ lórí ọjọ́.
Orí ọ̀ dàbí orí Sam Larry. Ọ padà lọ rìpọ́ọ̀tù ara rẹ ni orí ọ̀ dàbí Sam Larry. Kí la
Wọ́n jẹ búrẹ́dì lọ́wọ́, wọ́n jẹ búrẹ́dì lọ́nà wọ́n ń dẹ́yìn lọ́wọ́, wọ́n jẹ búrẹ́dì lọ́wọ́.
Wọ́n mú kí la gbé lálẹ́ ìkíla jù tó lórí rẹ̀ dàbí Sam Larry. Láwọlé alẹ́ sùn ò ní kúre fún tọ̀sán. Ìní dárí jọ fún tọ̀sán.
Actually, Àṣàbí ó jọ Sam Larry lóòótọ́.
Wọ́n yóò jọ Sam Larry.
Grandma Naira Marley mọ̀ mi. Grandma Naira Marley yáyà.
Ìyá ẹ lọ́nà ọ̀run ni Naira Marley.
Ọmọ àlejò ajá sí.
Ṣé ẹ ti mí ní ara yín tẹ́lẹ̀ ni? Mo ní ẹ bá mi dá sí, mo ní wọ́n fìjà ṣe mí pé ń jà pé kẹ ẹ náà dẹ̀ tún búra yín.
Ṣé bá ń ṣàpèjúwe ọ̀rọ̀ fún yín ni àlàyé là ń ṣe kèé ṣe èbú.
Mọ̀ mi.
Tá ń yá ẹ.
Eégún kan. Mọ̀ mi ẹ máa gbọ́, mọ̀ mi ẹ máa gbọ́. Ẹ bàbá ti máa ń pè yàn àwọn ìyá wa ń bàdàn nù. Mọ̀ mi, bá mi bá ti máa ń pè nù.
Mọ́ mi rẹ.
Mọ̀ mi, ẹ mọ ẹni ibú kan tí máa ń bẹ ní olóòlù, eégún olóòlù. Ẹ mọ̀ pé ọmọ kan máa ń tẹ̀lé olóòlù láyé ìjọ tẹ bá rántí mọ̀.
Olójọ olójọ ó wá fi wájú orí jọ ló wà lójú lábẹ́ orí. Wèrè ọmọ àlè olójọ ọmọ tí wọ́n tẹ̀lé olóòlù. Wèrè ọmọ.
Ẹ nòtíìsì tí wọnú bá ń sọ̀rọ̀ tí ọmọ ranjú. Ẹ mọ̀ wàhálà bọ́ ọmọ tó máa ń tẹ̀lé olóòlù ṣe máa ń ṣe nù. Wọnú mo kọ́kọ́ pè ń jọ ẹ̀yà.
Èbèrè ẹgbẹ́ ní dání. Èbèrè kúrúkì ìdí òjò gànù ọlọ́sọ títí tí tó fi yọ lẹ̀ ìwọ́ wọ́ọ̀rẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ satisfy ara yín. Tẹ́ bá satisfy ara yín tán, kẹ́ máa lọ. Ìṣòro ayé mi, mo ní kẹ́ wá bá mi gbọ́.
Màámi, tẹ́ wá lé wa ni.
Ah, ìṣòro ayé tèmi pé mo níjà máa ń wù mí jà lójoojúmọ́, bí kí mo jà lórí social media, pé advice wo lẹ ní fún mi? Ara yín lẹ̀ ń bú, kò burú.
Ẹ̀ṣẹ́.
Èmi ò mọ̀ pé mọ̀ràn tẹ fẹ́ ní ká wọnú já sọ̀rọ̀ wọnú. Mọ́ mi ti ní ká fáwọn mọ̀ràn pé káwọn mọ̀ já lórí social media mọ́. Wọnú, kí ló rò pa àlejò fún wọn? Ọ̀rọ̀ family meeting ni wọ́n jẹ́ aṣọ síta, wọ́n jẹ́ wọ́n mọ̀ fi wá ṣe yẹ̀yẹ̀ páànù ojú tì. Mọ́ mi, kí la lè sọ fún wọn báyìí? Àní ọgbẹ́ni orí ibú lọ tí ẹ̀já fúnra wa lọ́rọ̀ sọ
Ẹnu ìyà sọ́hùn.
Rádaràda ẹlẹ́nu ẹlẹ́nu fún pọ̀. Ìdìrín ní ọ̀dà ní ìjà fún wọn mọ̀ràn lọ́jà mọ̀ sọ tí wà lẹ́nu.
Ẹnu rẹ̀ ti kù bí ọ̀sọ̀rọ̀ lé. Gbẹnu sọ́hùn. Èébú náà.
Mọ́ mi, wọnú aṣọ létà. Mo rò pé o ní làákàyè àsápá abalórí rẹ kan kò sọpọ lọ́mọ abala kejì ọkàn fi ń jẹ búrẹ́dì nìkan ló kó gbọ́ ọpọlọ rẹ pọ̀ ìdìrín.
Tó mọ̀ pé tí wọ́n sọ sọ́kọ̀rọ̀ náà.
Wọ́n fi lọ́rọ̀ sọ àánú ònàjú títí má tiẹ̀ sọ̀rọ̀ ó dàkẹ́ náà anára ẹ̀ orí pé mọ̀ mi gan kò ní làákàyè.
Dákẹ́. Gbẹnu sọ́hùn. Gbẹnu sọ́hùn.
Mi ìwà dídákẹ́, mo wó yìí pẹ̀ ti sínwín. Tó bá yà wá ní pé jàgbóró ni ìjà Ìbàdàn, mo pè yín wípé tí n bá jí láàárọ̀, ìjà máa ń wú mi jà pé kí n mọ fọ́yàn létí, kí n mọ nàyàn. Mo wá ní ẹ̀yọ́ ọmọ mi Ìbàdàn, kẹ́ wá advice mi, ẹ tún búra yín.
Mọ̀ mi ń pariwo mọ̀ mi, ẹ ní sùúrù. Ara nǹkan tá à ń sọ náà afẹ́ fún yín mọ̀ràn, yín gan ti ń bínú, àní ẹ mọ̀ ní sùúrù.
Ìyà ni ń jẹ ọ́, wọ́n ọmọ dìdìrìn yìí, olójú fúnpọ̀ bí fùrù adìyẹ, ọ̀dẹ̀ ọ̀dẹ̀, ọmọ ìyá Sam Larry.
Ìyá Naira máa lè tọ́ ọkùnrin mọ̀ sọ fún wọn kẹ̀ wọnú.
Ọ̀rẹ́ mi ló jọ Sam Larry. Wàhálà á ṣe súná fún ọgbẹ́ yìí ní Àṣàbí lórí ìkànnì. Ó padà ṣe súná ní.
Má ṣe lọ fariwo, wọ́n ń wá yín ní Nigerian police. Ó jẹ́ tètè lọ, ó jẹ́ tètè kúrò lọ́nà kó lọ fara hàn.
Padà sí láàrin mọ́ mi àti Naira Marley.
Ìyà ni ń jẹ ọ́ bí o rí pé mo dé, ṣé mo ṣe run mi ń kókó.
Tó wá fi mọ́ mi wé sílẹ̀ Naira Marley ni.
Ẹ̀kọ́ kẹ́ Irọ́, ọmọ ń lọ kírun wọn lẹ́kọ̀ọ̀kan.
Ìyà ni ń jẹ ọ́.
Bí a bá sì wò pẹ̀lú pẹ́tà Àṣàbí wàhálà ìwò pàrọ̀ ọ̀rọ̀ mélòó ló sì.
Olùgbọ́jọ dúdú bákan náà, wọ́n jọ dúdú bákan
Tó bá wo fìlà tí mọ́ mi dé. Tó bá wo fìlà tí mọ́ mi dé, mọ̀ fẹ́ jọ ti
Ó mọ̀ pé tí mọ̀ mi bá fẹ́ play ta ló fa wèrè lọ́yàn, orúkọ mọ́ ń lo sẹ́ẹ̀nì, wọ́n lo Panama, wọ́n
Wọ́n wà kó sọ́kò tó òkè báyìí, wọ́n rò bí mọ́ mi rù kàn sábẹ́ ni, wọ́n sì mọ̀ pé mọ́ mi sì ní sùn òbò. Wọ́n wá bu òkè báyìí.
Tó rí ara kó lẹ́kọ̀ọ́ nù. Wọ́n ní bí eyín akátá bá lówó tó ẹnu ẹ̀dí ẹ̀rẹ́ lẹ́ka tí mọ̀ mi mọ̀ mọ̀ wọn bá
Ṣé wọ́n sọ, ṣé wọ́n sọ pé mọ́ mi ní sùn òbò ni? Kí
Bọ̀tẹ́ ni wọ́n ẹ̀rẹ́ ká
ká mọ̀ ọmọdé sọ̀rọ̀ ìyá àtọmọ mọ́mọ́ dàrí bó ṣe ń dalé dalérú dalérú nìyọ́. Èké tó ṣe láti kékeré tá a bọ̀ wí fún tó ìdàgbà náà.
Nǹkan tó ṣe ń dọ̀kì ní àná lọ́rọ̀ yẹn tó fi kéru lé olórí lọ tún gbé lórí ìkíní ló ní láàkáyè kankan. Sẹ́kọ̀ sẹ́ni lẹ́ka mọ́ mi ní báńkì mọ́ mi ẹ má bínú jàre, ẹ fa sọ mọ́ àmọ́ sọyún lẹ́yìn nǹkan tá à ń sọnù.
Ìwọ náà ló kú sọ, ìwọ náà ló ní mọ́ mi dàbí Naira Marley. Ẹgbọ́n mọ́ mi. Ẹ jẹ́ wò.
Àkókò tó ń tán tó ò lè balẹ̀ dì, ò lè dalé, ò lè dẹbí. Òwò fẹ́ mọ́ mi ẹ má dalé.
Gbẹ́nu ìyàsọ́ Gbẹ́nu ìyàsọ́ ń jáde. Ah, gbẹ́nu ìyàsọ́ jẹ́ nǹkan tí mọ́ mi sọ.
Tí ẹ mọ́ fún mi lọ́rọ̀ tó mọ́ fún mi olùgbọ́ tí mo wà bí pèlè mọ́ mi ti dákẹ́ báwa méjèèjì pé ká mọ́ sinmi lọ.
Gbẹ́nu ìyàsọ́ ń gbẹ́nu ìyàsọ́ yẹ yẹ tọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ní tó ń yọ ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́nu gbẹ́nu dákẹ́ òye. Ta ló fa wèrè lọ́yàn? Ta ló fa
Sọ́tọ́ ẹni pọ́ máa ń ràn mí ó ti ran wọnú náà nù. Aago mélòó ló lù? Aago 11, aago 11 kọjá.
Ẹnìkan comment, ó ní irú àwọn adviser wo ni ẹni pé èmi gan, èmi ò mọ̀ pé wèrè wèrè tí wọ́n gan ó gba okùn. Nígbà mo ní pé kẹ́yìn ọmọ Ìbàdàn, mo pè ní wọlé wípé tí n bá ti jí láàárọ̀ ọba, ìjà ni mo ń wú mi jàṣà kí sàmọ́ jà ni wípé kẹ pé kí ló lè fà á? Ẹ̀rẹ̀ ara wọn, àwọn àpẹẹrẹ ti fi hàn ṣe pé ara wọn wọ́n tún ń bú.
Mọ́ mi, ṣé ó ti di ẹni rí kẹ́ ẹ jí láàárọ̀ kùtùkù kẹ́ẹ̀kan bọ́ ẹnu ọ̀nà? Pọ́pọ̀ wo ni wọ́n péǹtì ẹnu ọ̀nà lẹ́yìn kẹ́sì mọ́ fúnlẹ̀kùn blò?
Gbogbo igi tó wà lẹ́kùnlé mi ni mo ń bú gígẹ ni. Akọ́jú pé lọ́jà lọ́jà lórí social media, lọ́jà láàrin títì àní kí ló fà á? Mílà péjọ ọmọ Ìbàdàn èbúlẹ̀ ẹ̀yin kan tí ń ṣòun sáǹpù pẹ́yìn kò gbádùn tó yẹ kẹ́ mọ búra yín.
Ẹ mọ̀ dà ọmọ àṣàbí òní kò ní láàka ipò gbọ́ kankan mọ́ mi, mọ́ bínú jáde.
Wọ́n ti gbólúwa Mọ́ mi, ẹ má bínú. Àní ṣe mọ́ mi.
Padà sọ.
Á sọ ní fámílì mi, ẹ má bínú. Ṣùgbọ́n tẹ bá fẹ́ sọ, ẹ má gbèlè yín ẹnìkan kẹ́ ẹ ti mọ̀ pé wọnú yẹn sọmọ rẹ̀. Sọmọ rẹ̀ sọmọ rẹ̀.
Ah, ah.
Ẹ mọ̀ pé kò sọmọ lára Sọmọ lára rẹ̀.
Ẹ̀kọ́ ló kúkú sọ̀rọ̀. Wọn lọ́kọ́
Sọmọ lára rẹ̀ olówú bí olówú bí.
Ọmọ àlè torí dídí bí tó pọ̀.
Sọmọ lára rẹ̀.
Ọmọ dáadáa.
Kíní kan náà dáadáa yìí.
Òpònú ọmọ.
Kò ní làákàyè kankan mọ́ mi.
Nítorí bí àti ọ̀run.
Ọpọlọ rẹ̀ bí fùfú ni. Ẹ mọ́ bínú mọ́ mi, mọ́ bínú, mọ́ dà lóhùn.
Orí kú ń bọ́ bí kọlùbọ́ ẹ̀bà. Ó máa ń ẹ̀bà kọ̀lọ̀ bẹ́ẹ̀ tẹ́ máa ń kiri lọ́jà ọ̀ràn yàn. Kọlùbọ́ ẹ̀bà kọ̀lọ̀ bẹ́ẹ̀. Kọlùbọ́ ṣe rí nu kò sí láàkáyè kankan.
Sam Larry, Sam Larry, sọ́ra rẹ̀, sọ́ra rẹ̀ sọ́bọ̀.
Ọlọ́run kan.
Sam Larry torí àmọ́ áńgẹ́lì tó ń kó sórí ògì. Sórí ògì láwọlé alẹ́ torí àmọ́ áńgẹ́lì tó ń kó. Èmi ò mọ orí olóògùn lọ mi eléyìí mọ́mọ́ sọ mọ́mọ́ ọmọ ọmọ ọ̀rọ̀ ìpínlẹ̀ ọmọ àlè ọmọ
Bó o bá lọ Kòròdú, tó bá ilé sí ọmú wàhálà tí ó ta ni wọ́n lù ọ́ bá jẹ́. Wọ́n ṣàlàyé pápá ló ti wá, wọ́n ti lù ọ́ pa.
Wèrè fámìlì Bobrisky, olóṣì ọmọ àlè sí hùn sórí ògùn lálẹ́ ìsàkẹ́jọ kílẹ̀ ẹ mọ̀ mi kílẹ̀ gbé mi àtọmọ òkú.
Nílé ayé ẹ̀yin méjèèjì, nílé ayé yín, ẹ má pè mí sí ọ̀rọ̀ yìí. Tó bá yẹ, ẹ máa kó lórí ṣù.
Ẹ lójú kan mọ́ mi gbélé ọdún sọ.
Tí a bá ti bí ọ̀dà kó kó lórí fóònù lálẹ́, ìwọ bọ́yọ̀ pa àlè nígbà bọ́mọ ọkọ̀ ìwọ ẹgbẹ́ ọkọ̀ kó lórí fóònù lálẹ́.
O ti jẹ́ kí mọ́ mi ó gbéná gorí ọ̀tá ní sísè tí ní tó dálẹ̀ sórí pọ́mọpọ́mọ.
Because mo wà depressed, mo wà depressed.
Ẹ má wà depressed náà mi.
Ẹ kúrò lórí live chat. Mo ní káwọn ọmọ Ìbàdàn tó lé advice mi, kí ló fà á tí mo máa ń bu gígẹ láràárọ̀? Màá kọ́kọ́ jẹ gbogbo igi, màá máa kan ìṣàn, màá wá dà pé kí n tán láìsà, kí n lọ jà, kí n lọ jà ṣáá ni. Mo wá rí i pé mo ti ń dàgbà sí tírì pé kẹ́ fún mi ní advice. Ẹ wo tẹ́yìn náà tó ń ṣe. Ẹ fẹ́ ní ẹ ní làákàyè bó ti wù kó kéré mọ́.
Wọ́n yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kò sọ́pọlọ lórí wa, èmi náà ti mọ̀ àyẹ̀sẹ̀ nọ́pọlọ díẹ̀ díẹ̀, kò sí kọ́bọ̀ ọmọ ìjà gbọ́dọ̀ parẹ́, kò sọ́pọlọ ẹ bá
Ó jẹ́ ẹ̀dá tó gbà ó dá tó padà gbá kámú lórí ọ̀rọ̀ ayé rẹ pé ọpọlọ rẹ funfun ní. Èdè bá ní ká yẹrí.
Àtẹ́mọ̀ mi lò fọ̀rọ̀ ọ̀gbọ́n la ó dé bá mọ̀ lọ fún mọ̀ ló para mọ́ lálẹ́ tí ẹ gbọ́ ẹ gbọ́ mọ̀.
Èmi ìwọ ọmọ onítùkùtù ara wà sí
Ó filẹ̀ tí mí ní mọ̀ mi tẹ́lẹ̀ gbọ́dọ̀ gbọ́ fọ̀rọ̀ gan ó ní kí èdè bá ní.
Túlẹ̀túlẹ̀ ọmọ.
Ọjà náà ó ní kẹ́ mọ́ kan bló mọ́ ara jí kẹ́ mọ́ dìgbì ọmọ yìí èso ọmọ rẹ̀ mo sọ fún yín ẹ̀ mo sọ fún yín.
Dalẹ́rú dalẹ́rú kúrúkì yóò túlé yóò túlé.
Ó dàbọ̀.
Mọ̀ mẹ́wẹ́.
Ẹ mọ gbọ́ jàre. Màmá mi, ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́, ẹ mọ
Mo gbọ́ nǹkan kẹ́ já wa dànù ẹ̀kọ́ ọmọ rẹ̀ kẹ́ ti mọ̀ mọ́ mi ẹja
sọ̀rọ̀ jẹ́ bá mọ́ mi sọ̀rọ̀. Mọ́ mi sẹ́rí advice o, á padà fún yín, ẹ mọ̀ wọ̀rí, ẹ fọkànbalẹ̀. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀, á padà fún yín láyọ̀ bá.
Àánú mọ̀ mi ń ṣe mí ọ̀ mọ̀ mi ọ̀ mọ̀ mi ọ̀ wà láàánú mọ̀ mi ń ṣe mí. Mo fẹ́ ṣe ń wò kèpé sọ́mọ rẹ̀ àbí àwọn ọmọ pọ̀.
Ìṣòwò ná wàhálà wọ́n ṣàánú rẹ̀ ni. Àwọn mi padà rí rẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ àṣàbí.
Ẹ má bínú Mọ̀ mi, ẹ má bínú.
Èso oní èmi ń rò pé ọmọ sunwó ná.
Ronú sórí àgbàkodò. Àṣàbí sórí tó dálẹ̀.
Mọ̀ mi, ẹ yọwọ́ pé mọ́wọ́ kúrò lẹ́rán kò dáa ní ẹ má bínú bọ́ náà èso ọmọ rẹ̀ àgbà tó jẹ́ kí mọ̀ mi ọmọ ronú lálẹ́. Mọ̀ mi
Ẹ̀gbọ́n, ibo lagbolé ẹ̀yin méjèèjì ń bàdàn?
Olóògùn kú ọmọ ọ̀rọ̀ yẹn ni ẹ ti jọ bí àpèrè ọmọ.
Eléri ibú lọmọ yìí, ọmọ bá mi ni ọ̀rọ̀ yẹn ló ti wá.
Ọmọ ọ̀rọ̀ yẹn.
Ọmọ gidi ò ṣe wá ti ọ̀ràn yàn jáde báyìí.
Èmi gan ó dùn èmi gan pé bẹ́ẹ̀ ni ibẹ̀ ni ẹbí mi àtọmọ òsì.
Wàláì wàláì, ó dùn mí.
Kò sọmọ rẹ lọ́rọ̀ yẹn mọ́ mi ká tiẹ̀ mọ́ parọ́.
Ọmọ ẹran lọ̀rọ̀ ẹran ni yín bẹ̀, ọmọ ẹran ni yín.
Wàláì ìròyìn ní gbogbo wa lọ́rọ̀ yẹn. Ní ìfẹ́ máa wọn tó kó wà ń bẹ̀ báyìí o. Ọlọ́run. Ìròyìn ní wá lọ́rọ̀ yẹn.
Ní àgbàdo o, kọ́lọ́ kó ṣàánú wa ni ẹ̀bẹ̀ là ń bẹ lọ́nà báyìí.
Ọ̀ràn yàn mọ́nà mọ́sálásí kínní bí ọ̀dọ́ mọ́ mi Adépo òdi ajé mọ́ mi bí ọlọ́nà ọ̀dọ́ yìí ná.
Ìyà ló ń jẹ ẹ̀yin méjèèjì tẹ́ bá tó pè mí ní màmá yín. Mo máa ẹ wá, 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 ẹ wá. Tí ẹ bá tún pe mọ́ mi, tí ẹ bá tún gbọ́ mọ́ mi, tí ẹ bá tún gbọ́ mọ́ mi lẹ́nu yín, màá ṣépè fún yín.
Wọ́n ti náà wò ó ṣe pé o.
Àjẹkọ̀rìrì ó pé àṣàbí èmi ò lè gbé pé arúgbó lálẹ́ o. Jẹ́ kó rìrì ó pé o, jẹ́ kó rìrì ó pé o. Mọ́ sọ̀rọ̀ sọ, mọ́ sọ̀rọ̀ sọ, èmi ò lè gbé pé arúgbó lálẹ́, bọ́ọ̀ mi ti darúgbó o.
Wà ní ojú wáìnì mọ́ mi. Sẹ́ni pé kò ẹni pé ọ̀nà ń sọ̀rọ̀ lọ mọ́ mi ti ń wọ wáìnì. Ọjọ́ dẹ̀ mọ̀ pé mọ́ mi ìpẹ́ wọ wáìnì, o ti ń wáìnì mọ́ mi. Mọ́ mi mọ́ bínú. Mọ́ mi mọ́ bínú.
Ìyá ẹ, ibikíbi tí ìyá abẹ́ bá wà yóò wọ wáìnì.
Ọmọ àlè ni mọ́mọ́ ẹ̀bùn lépè, ẹ̀bùn lépè.
Ó gbé pè.
Ó padà gbèpè lálẹ́ yìí.
Ọ̀yà fílẹ̀ fílẹ̀ fún aláṣàlù. Mọ́ mi àtàtà. Mọ́ mi o.
Ẹ̀gbọ́n náà, kí ló dé tí Ìbàdàn òfin lójú tì náà? Èmi sọ pé ojú tì mí pé mo ìjà wù mí jà, mo dẹ̀ ní pé kẹ́ wá wù ọmọlúwàbí, kẹ́ ẹ wàásù fún mi, kẹ́ ẹ rẹ̀ mí lẹ́kún, ẹ tún múnú mi, ẹ tún banú mi jẹ́.
Mọ́mí Ọlọ́run ní jẹ́ rí tẹ́ sunkún ẹ̀ mọ̀ ní sunkún.
Ẹni sunkún.
Ẹ̀ní sunkún mọ́mí, ẹ mọ̀ ké mọ̀ tẹ́. Ẹ̀ní ọgbẹ́ kú mọ́mí.
Ọmọ sí lọ́wọ́ ọgbọ́n àgbà tí màá mi sọ. Ẹ má bínú mọ́ mi. Ẹ
Lọ́kọ̀ ni wọ́n fi ṣe é, ìmúlọ́wọ́ aṣọ ní ẹ̀ wọ́n ti ní wọ́n fi ẹ̀rọ títí lọ́kọ̀ sí lásán.
Ojúmọ́ mi ti pọ́n, ojúmọ́ mi.
Ẹ jọ, tá ní ọmọ Ìbàdàn tó decent tó lè advice mi tó decent?
Ẹ lè rí.
Wàláì kò sí. Ọlọ́wọ́ òdà kan.
Ẹ̀gbọ́n náà, ṣé tó ń bá bú wa sójú ìtì wà ni?
Wàláì bọ́lá ṣe dá wa náà wa náà kọ.
Ẹ́
Àgbàgbọ́ lọ́wọ́ kádàrá ni bọ́lá.
Kí ló tójú òǹtí Ìbàdàn náà tó máa ń bú?
Èmi gan máa ń wí ṣùgbọ́n mi pé kojú ó sì kàn mọ́ tó lọ́jọ́ ìmọ̀ ẹ̀dá. Ogologo gbàdọ̀.
Wàláì. Kéèyàn owó wà sùsùsùsù ní ìsìnkú lòún bú Ìbàdàn. Ó kọ waste time ara rẹ̀.
Ah, ẹ jẹ́ n pín ní ẹgbọ́n tá a ṣe pàtúbọ̀ tún sọ, ó yẹ kẹ́ ẹ fún un lọ́rọ̀, ẹ má wo èjì ẹ̀. Mo pa láṣẹ ni ẹ̀yin, mo ti pín ní ẹ̀. Ó ní ṣé ká wá sọ pé kò sọ ọmọ rí ń bàdàn?
Ẹ ṣé o. Wọnú wọnú yá fún lẹ́yọ kọ̀ọ̀kan. Ah, wọ́n gbé táàmù ẹ̀jẹ̀ dé. Ẹ ṣé o. Ọlọ́run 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 jẹ́jẹ́ bẹ́ẹ̀ ni wàhálà sì jó pẹ̀sì lọ́ọ́ fà á. Bọ̀dá ń ta.
Bọ̀dá àyà, bọ̀dá òfò, bọ̀dá onítáì onítáì gígan, onípátá gígan, ẹlẹ́nu pẹ́tẹpẹ́tẹ, ẹlẹ́nu ṣọ́bìrì.
Bí wọ́n ṣe fẹ́ pàjókòó kalẹ̀ sí lẹ́nu tí wọ́n mọ̀ yọ ọdún.
Irọ́, wọ́n mọ̀ dẹ̀pọ̀ délẹ̀ ni wọ́n mọ̀ dẹ̀pọ̀ délẹ̀ ni fún wọn lẹ̀ ọ yẹ kí wọ́n lè sọ̀rọ̀ sí wa.
Wọ́n wá kó àṣàbí àṣàbí irú wọn ló bá forí oko jókòó, wọ́n bá dé bí apàlọ̀ tí wọ́n mọ̀ wá dé mú kankan wá ìwà mọ́ kán bẹ́ẹ̀.
Orí oko wọn mọ̀ ń yọ
Ẹ wá o, ẹ wò ó ṣe, ẹ wò ó ṣe fún àgbàlagbà ni o, tẹ́ni wọ́n forí okó jókòó.
Ìmọ̀ ẹ̀yin
Ìdókọ̀ náà lè ó ní ẹ mo ní ṣé ká wá sọ pé kò sọ ọmọ rí ń bàdàn?
Ẹ mọ̀ dáwọn lóhùn. Ọmọ rẹ̀ bàdàn.
Bàbá yìí náà lè sọ̀rọ̀ bá bá túnbọ̀ sùn, bá túnbọ̀ sùn, kò sọ̀rọ̀ rí lẹ́nu tẹ̀yìn gan. Bẹ́ẹ̀ wò bí àfin, bẹ́ẹ̀ wò bí àtùpà tí ò bẹ́ pọnú. Kí ló mú yín? Kí lè jẹ yó? Kí nìyàn? Kí lè bá débẹ̀ tẹ́ sọ̀rọ̀ sí Ìbàdàn mọ́ mi?
Ó tó kó òkú tán gbé ojú. Àbí àwọn àpò Ìbàdàn bí ẹni wọ̀yọ̀.
Ẹ, pẹ̀lú
Wọ́n wà ní ojú apá kan lẹ̀ báyìí bí ẹni blue dá ojú rẹ̀.
Ẹ ọlọ́run gígan ni bí ẹni tí wárápá gbé.
Ẹ àwọn táyì lẹ́nu.
Oníkùndẹ̀nkùdẹ̀nkù wèrè wọ́n fún Ọlọ́run fún ẹ níkùn, ó tún fi ìdodo, ó tún fi tọ́ọ̀pù ẹ̀ fún ẹ, ó wá jogún méjì, ìdodo yọ, ikùn yọ, àmì tá a fẹ́ ṣùsìnú méjèèjì.
Ẹ má máa dá wọn lóhùn.
Ah, ah. Ó máa ń dẹ lóò, ó níyẹn èmi Àṣàbí Ìbàdàn ó ga ọ.
Kí wá lẹ́sìn.
Kí ló fẹ́ ṣe ju pé kó blog? Kí ló fẹ́ ṣe ju pé kó blog yín lọ? Kí ló fẹ́ ṣe ju pé
Dáúdà wọn dà. Kí lẹ́sìn?
Kí ni?
Ìyá ní ń jẹ́.
Kí ló mú yín? Kí ni fún yín tí ò sẹ́nìkan rí?
Wọ́n dáwọn lówó.
Ṣòkòtò wọn àfi bí tàwọn tẹ̀lé líìkì. Ẹ̀rọ wọn rán ṣòkòtò ni.
Àwọn olóòtú jẹ́ tẹ̀bí líìkì.
Àwọn ní tẹ̀bílíìkì, àwọn tí ṣòkòtò wọn èdè náà díẹ̀ mọ̀ kó ṣòkòtò tí bàrà tó wọ̀ sàn wọ́n ń wọ̀ nù.
Àfi bí ẹni jẹ tẹ́lọ̀ má ti rí àná ìránṣẹ́ ti torí ọmú wọn.
Irọ́, àwọn èjìká ní ṣọ́ọ̀bù ní bàrà tó bọ̀ sàn ti mọ́ra ọmọ àwọn tí wọ́n fi sísọ́ọ̀sì lù wọn sẹ́nu. Tẹ́lọ̀ yín dé tẹ́lọ̀.
Túbọ̀sùn, ó jẹ́ bẹ́ẹ̀bẹ̀, ó jẹ́ bẹ́ẹ̀bẹ̀, búlì burúkú leléyìí o. Wọ́n lọ ṣe ṣòkòtò bíi tàwọn tẹ̀bí líìkì.
Ẹ ṣòkòtò wọn balẹ̀ ní.
Tẹ́ ẹ bá wo orí bọ̀dà túbọ̀ sọ, ẹ̀rí páàrin ló ti bẹ̀rẹ̀ kọ́ lọ. Wọ́n wá pèèyàn lásìpa. Èyí ó pè rẹ̀ àti pípa kò ní í parí tí ó mú wa lọ. Àárín orí ni irun wọn ti bẹ̀rẹ̀.
Yóò wọlé ògùn ká yóò fi parẹ́.
Tá a fẹ́ tọ́sẹ̀ tó fi irun dá wọn lẹ́jọ́.
Orí tó rọ ọmọ lótìtì tó rù bá ràn tí n bá fẹ́ mọ̀ bọ́ yóò ràn àbí ó ràn ọ̀dọ̀ bàrà tó bọ̀ sọmọ tí mo máa rí orí wọn tàn lẹ̀ báyìí ni ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀.
Yóò tàn ní yóò dá fún ọ̀sà bíi jèrè rẹ̀.
Kí ni tá a tẹ̀ wá ń sọ náà? Kí ni tá a ń sọ náà? Èèyàn tó ti bá wéèrè sùn, kí lẹ fẹ́ kó jáde lẹ́nu rẹ̀?
Ọlọ́mọ mu wa, ó fọ wa lẹ́yìn tí ó mu wa lọ. Àbọ̀bọ̀dá túbọ̀ sùn, ẹ̀yìn inú Ọlọ́run.
Ẹ má sọ ọgbọ́n ẹ̀mọ́ gbọ́ mi o, ẹja ẹ mọ̀jà sọ̀rọ̀ ju ẹ̀gbọ́n wa náà sì mọ̀jà sọ̀rọ̀ jù sí wọn, ṣùgbọ́n afẹ́lẹ́ ìfàyín létí níjọ́ mi tẹ́ bá sílẹ̀ ẹ jẹ́ sọ́nà bá nù yà o àmì mọ̀ láì dá o.
Kiri fi ń ṣèyàn.
Lọ àní mọ̀jà sọ̀rọ̀ jù mọ̀jà sọ̀rọ̀.
Bọ́jà sọ̀rọ̀ jù lẹ̀ kó wọ́n máa crop ibẹ̀ ṣe búlì ẹ̀ pé gbé ṣe pé orí ẹ̀ ń tan náà.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀lé.
Lórí wọn tán náà.
Dájú pé èyí ò lè kí wọ́n lè pẹ̀yàn láṣepa náà kó mọ́ pa lórí. Òkè àṣepa, òkè àṣepa, ó pa. Òkè ó èèyàn ọmọ yẹn ní kú làákàyè o.
Onítòrùn bá ràn, tẹ́ bá fẹ́ mọ̀ bóòrùn bá ràn, àtàrí bọ̀dà túbọ̀ sọ lẹ́ẹ̀tì mọ̀ àlórí wọn lẹ́ẹ̀tì kọ́kọ́ mọ̀ kóòrùn bẹ́ńtà.
Àtàrí bọ̀dà túbọ̀ gangan ni díkò dictionary pè ní reflection.
Ẹ yóò láti mọ̀. Àwa ni àwọn Sàámú àti Ajígbẹ̀dá tó tún gbà wá ní Sàámú àti Ajígbẹ̀dá.
Ajégbádá àbíkọ́.
Àwa nù.
Àṣàbí, sóòrí comment Kẹ́mi Mọ̀súdì, ó ní kí bọ̀dà túbọ̀ sùn kán blog wa dànù dànù. Sóòrí
Eyín ò lẹ̀ sí lẹ̀.
Kiri èèyàn nìyẹn ni. Béèyàn bá ga alága jù náà kì ní làákàyè.
Àgòrò.
Olójú bí ojú ààfin, ààfin ò jẹ iyọ̀ balùbalù.
Ní ọ̀nà pátì ọmọ àgòrò kan ọ̀gbẹ́ kẹ́mi kọ̀ bí àgòrò.
6 foot àìsọnù.
Ọmọ fẹsẹ̀ gùn.
Àfẹ́ fi gbogbo ẹnu sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá tó fẹ́ kọjá ìyẹ̀ lálẹ́ àjọ mọ̀ pé bàbá rẹ̀ ń bẹ ń bàdàn, bàbá rẹ̀ náà pé làgòrò lọ́nà sápátì, ṣùgbọ́n mọ̀jọ àṣọ bẹ́ẹ̀ àmì sọ́lá.
Ta ló tó pè wá lágòrò báyìí? Iṣẹ́ nìkan tó àwọn Ìbàdàn kan tó ń bú apá wa àgòrò.
Irọ́ tẹ̀mí làgòrò ẹ̀ máa gbòòrò Ìbàdàn ni mọ́ mi bẹ́ẹ̀ máa gbòòrò ẹ̀ bẹ́ẹ̀ máa gbòòrò.
Ìbàdàn bàbá ẹ̀ wà.
Ó ní bàbá tó bàbá kẹ́mi nù.
Ah, Kò tiẹ̀ dá àwọn million boys máa bá mi yín ẹ, wọ́n máa yọ sí bàbá ẹ̀ million àrùn million boys sí bàbá rẹ̀ mọ́ wọ̀rí.
kò yẹ ká
Ṣé tó wá sí?
Mi ò láìkí kí yóò fàṣírí sí i lọ́wọ́ kí n tú báyìí. Mo kẹ́mi mọ́ bínú pẹ̀lú tó ti sọ pé bàbá rẹ̀ làgòrò Ìbàdàn, mọ́ bínú.
Àwọn bàbá rẹ̀ kọ́ ní wọ́n ń ta àwọn slippers lógún pa.
Àwọn ara wọn ni, ẹbí ni wọ́n.
Ara wọn ní ara wọn fámìlì rẹ̀ ní.
Àwọn náà ń ta bàtà rọ́bà lógún pa nígbà tó ti dárúkọ òkè sápátì.
Ẹ má jà
Ní àlára ara wọn ni, ẹbí ni wọ́n.
Ẹ má jẹ́ aṣọ tán, ẹ má jẹ́ aṣọ tán síta.
Nùnù jẹ̀bẹ́ yẹn ní Leslie Allen tí bàbá rẹ̀ ní Allen Street ń dùgbẹ̀ tí ẹ Leslie Allen tí bàbá rẹ̀ ní Allen Street ń dùgbẹ̀, bàbá tiẹ̀ ń ta, bàbá rẹ̀ ń ta, wọ́n ní ta bàtà lógún pa sápátì.
Tó bọ̀ sùn lọ́rọ̀ sọ wọ́n ní Ìbàdàn láṣìírí, ẹ mọ̀ fún ẹ má jà mọ́ gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ má jà gbogbo ẹnu, ẹ jẹ́ wọ́n mọ̀ pa láṣìírí.
Ẹ̀gbọ́n náà ṣé gbogbo òkè ẹ wá máa lọ.
Gbogbo ẹ̀ tán.
Ọlọ́run ò ní jẹ́ kí n pè yín mọ́níjọ́ mi. Èèyàn gidi mo pè yín, mo rò bẹ́ẹ̀ kàwé, mo rò bẹ́ẹ̀ lọ́pọlọ, mo rí pé ẹ̀yìn ọpọlọ yín ti jàn, ó ti jàn bí gádà ọ̀nà gẹ́gẹ́ sóye yín. Ní tí mo sọ ní pé kí ló fà tí mo fi máa ń bu gígẹ láràárọ̀, bíi pé kí n máa jà lórí social media, bí máa jà lórí títì, bí máa ròyìnbó yín sẹ̀ nígbò advice mo ní kẹ́.
Mọ̀ mi, ẹni sùúrù, ẹ ti ń sán orí mọ́ náà sí ní fóònù, ẹ mọ̀jọ̀ fẹ́ fún ẹ̀yìn ìjàre.
Ìyá ní í jí ọ, screen wo ló fẹ́ larí mọ́?
Yóò mọ̀ràn lórí láìfù ló láìfù lẹ́mọ̀ wà mọ́ mi.
Mọ́ mi fi orí mọ́ mi tó ń fi orí báyìí ní tí wọ́n bá lọ fi orí.
Mi ò fọ́ orí tí mò ń sọ ni bí mo ṣe ń ṣe ni mi ò sẹ́rí mọ́ screen fóònù àbórí yín ò pè ní ẹ̀yin ọmọ rádaràda yìí.
Ẹ má mọ̀ bá
Mọ̀ mi ti ń ṣe, mọ̀ mi ti ń ṣe, mọ̀ mi ti ń ṣe orí mọ́.
Orí àgbàlagbà. Ẹ má mọ̀ ṣe bá orí láìfù wọ̀ làwà.
Mọ̀ mi ẹni sùúrù.
Ẹ má ṣe sùúrù.
Mọ̀ mi ẹ mọ̀ sọ̀rọ̀.
Ok, ẹ̀yin méjèèjì, ṣé ẹ gbà wípé bully ni?
Èmi ẹ ṣe bully làṣàbí.
Wọ́n ní ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní ìjọ.
Ọ̀ká bímọ lè bóró.
Òbí bí máa lé òbí jọgbẹ́ mọ̀jà fi gbẹnu sọ́kọ́ mọ́ ti bàbá wọn
Ẹ mọ̀jà.
Ẹ̀gbọ́n náà, ṣé ẹ sì ní ṣáà méjèèjì sì ní ìyá láyé?
Lágbára ọ̀la ṣébò náà là bá sọ̀rọ̀ yìí. Gbogbo náà wà lọ.
Rárá wà á títí. Nípa ti sùn.
Yorùbá mi ò yé yín. Ṣé ẹ ní màmá tó fòbò bí yín, ṣé ẹ sì ní láyé?
Ibẹ̀ náà ní jẹ́ tábọ̀ kúlù tábọ̀ kúlù lágbàjáde. Àwọn náà rèé.
Ṣé mo pé túbọ̀ sọ comment ó lá mo pe àwọn ọmọ yìí pé wọ́n advice mi ní tí mo fi wọ́n bu gígẹ tí mo fi wọ́n tí ì fi lójú tì lórí social media, ìbú ni wọ́n ń búra wọn. Ṣé ẹ ti gbà pé bully yín ní lórí social media?